Nígbà tó kì í ṣe ẹlẹ́dẹ̀ tí ó mọ̀tàn láàrin garbage àti garbage. Bóyá kó padà sí class, ó continue lecture ẹ̀. Fẹ́fẹ́ ọmọ lóríṣà. Máa lọ class. Àbò fẹ́ bímọ síbí ni.
Kọ́kọ́rọ́ ìfẹ́ o, wọ́n ní pé ó ti gbómi lọ. Ọkọ̀ ìfẹ́ wà mí lọ o. No turning back o.
Báwo?
Adéyẹmí. Mo ti ń wá ẹ káàkiri látàárọ̀.
Ẹ fún kí ni ẹ?
Ọ̀rọ̀ wà. Jẹ́ ká lọ sọ́dọ̀ mi.